Ìṣàfihàn pé àsọtẹ́lẹ̀ tẹ́ sọ nípa pé yẹ̀yẹ́ àwọn ọba aládé ń bọ̀ ni ló ń ṣẹlẹ̀ báyìí.
Ọ̀rọ̀ gbàsùn kọ́ là ń sọ o, ṣùgbọ́n ohun tí a fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé àwọn nǹkan kan máa mọ̀ọ́mọ̀ jẹ jáde, torí pé àwọn kan dúró, àwọn àìfojúrí kan dúró, àwọn ipá kan àìfojú kan dúró wípé a fẹ́ jẹ́ kí ayé mọ̀ pé Aláàfin kọ́ ló yẹ kó wà bẹ́ẹ̀. Ayé burú gan. Ibi táyé burú sí ni wípé wọ́n á fẹ́ kéèyàn mú kí history búburú kọ́ lè sọ pé nígbà tiẹ̀ ní nǹkan báyìí ṣẹlẹ̀.
Mo mà kí yín níbi tí ẹ ti wà jákèjádò àgbáyé, gbogbo ọmọ káàárọ̀ òjíire ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní Nàìjíríà, ní Russia. Ó dàbí kò sí, ó ṣeéṣe kára àwọn tó wà ní Russia, Olúwo mọ̀ kó gbogbo wa yọ́nú ogun ti UK, gbogbo yín pápátá la kí. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbélárugẹ ohun àjogúnbá wa náà ni onímọ̀ wò pé a nílò láti pẹ̀kẹ́lù lórí ètò yìí ní dédé àsìkò yìí. Mú kí yín lẹ́ẹ̀kan sí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mú wa pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí.
Yes, ayé yín yóò máa tẹ̀síwájú.
Àmín.
Iléeṣẹ́ yín yóò máa tẹ̀síwájú.
Àmín.
Gbogbo àwọn tó ń wò wá náà, àdáwọ́lé wọn yóò yọrí sí rere.
Àmín.
Ayé ẹnì kọ̀ọ̀kan yóò tẹ̀síwájú.
Àmín.
Bí ò ní ṣẹlẹ̀, ló ní fàyè gba ibi.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Oṣù 6 tó kù lọ́dún yìí, ó máa bí rere fún ẹ.
Àmín.
Gbogbo ipá àti agbára tó ń takò ìṣerere, ó gbiná dànù.
Àmín.
Ó gbiná dànù.
Àmín.
Ó gbiná dànù.
Àmín.
Gbogbo ọfà ṣe dànù lára ẹ lórúkọ Jésù, mo pàṣẹ, ó yá kó jáde.
Àmín.
Ohun tó kù yìí ò ní ṣàṣedànù mọ́.
Àmín.
Ẹ gbogbo ẹ̀yin abiyamọ, mo fi wákàtí gbàdúrà fún yín. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ ó jèrè ẹ̀.
Àmín.
Ẹ ní ṣàṣedànù.
Àmín.
Isaiah 65 sọ, ó ní ẹ ní ṣiṣẹ́ fẹ́lòmíì láti jẹ lórúkọ Jésù, ẹ ó jẹ iṣẹ́ rere yín lórúkọ Jésù.
Àmín.
Bí o sì ní dé bá yín.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Ẹ Yorùbá ló sọ pé ẹni bá so àgbàdo mọ́dì.
Ẹ jọ sá, Olúwa ní sọ fún àwọn abiyamọ kó gbàdúrà. Ọmọ tó ń fún mi láyọ̀, má gbà kí ayé pamọ́ mi lọ́wọ́ lójijì.
Àmín.
Olúwa ní àwọn píríọ̀dù tí a fẹ́ wọnú ẹ̀ yìí, oṣù 6 tó kù kọ́dún yìí kó parí. Olúwa ní Sátánì àtútù ọwọ́ mi gbé, á fi ibi rìn ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa dẹ̀ ní tájẹ́ẹ̀tì ẹ̀ ni wípé ọmọ tó ń fún òbí láyọ̀ kí wọ́n dá dúró lójijì. Ẹnìkan gbọ́ mi, ọmọ tó ń fún ẹ láyọ̀ tínú ẹ dùn tí wọ́n gan lè fi ń ṣayọ̀ pé láàárín àwọn akẹgbẹ́ pé ọmọ ẹ ń ṣe dáadáa, tí wọ́n pinnu láti dá dúró yìí lórúkọ Jésù, Olúwa jàgbà lọ́wọ́ wọn.
Àmín.
Ogun yẹn ò ní borí lórí ẹ̀.
Àmín.
Olúwa dẹ̀ ní ká gbàdúrà àwọn arìnrìn àjò láti àkókò ìlọ́pọ̀ ń sọ̀rọ̀ October, November, December, oṣù bàbàbà. No! Láti àkókò ìlọ àti ìrìn àjò orí òfurufú àti tinú omi, tójú omi, Olúwa ní ká kún fún àdúrà. Ìdí nìyẹn wọ́n máa ń pè ẹlòmíì sí ìrìn àjò tí ó yẹ kó lọ, àpèpa náà pè kó ń ṣojú omi nìkan náà ti lè pèèyàn pa. Wọ́n á pè pé ajá sáré ṣe kí níbà, wọ́n á sọ oríṣiríṣi tó máa mú kó lọ ìrìn àjò yẹn. Gbọ́ mi, kó o tó lọ ìrìn àjò kan ní pàjáwìrì, gbàdúrà, béèrè pé ṣé kí n lọ. Ìrìn àjò tó máa lọ tó ní padà wọlé, tí wọ́n á gbé òkú ẹ̀ padà sílé, tí wọ́n á túfọ̀ ẹ̀ sílé, lórúkọ Olúwa ò ní lọ ìrìn àjò náà.
Àmín.
Olúwa dẹ̀ ní àwọn atẹ́gùn kan máa fẹ́ àlíbá kasali mokutali àṣà ní àti July lọ yìí. Ó máa fẹ́ lọ́tún, ó máa fẹ́ lósì, ó máa fẹ́ ní Áfíríkà, ó máa fẹ́ ní ilẹ̀ aláwọ̀ funfun, èyí tí ó mú kí àwọn èèyàn wà ní ìdákẹ́jẹ́ pé kí wá ló ń ṣẹlẹ̀ sí ayé. Ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Olúwa ní òun fẹ́ mú kí àwọn èèyàn kán mọ̀ wípé òun ṣì wà lókè. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àkókò ewu rèé, ewu ńlá tún wá ní tó bá ní Kristi, ewu ńlá ni tó bá ní Ọlọ́run, wàhálà ńlá ni. Àwọn ohun tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́, Olúwa ní eré sì ni.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni, ibi tó ń bọ̀ yìí, bí àmì ṣe níbikíbi tó ti ń gbọ́ mi, kò ní wọlé ẹ lórúkọ Jésù.
Àmín.
Tó bá gba wòlíì bọ̀ wá, má jèrè wòlíì. Ó ṣe lo Psalm 91 kó fi gbàdúrà, kó kà sínú omi kó fi wẹ̀. Olúwa pa mí mọ́ nínú ibi gbogbo, yọ mí tọmọtọmọ nínú ibi gbogbo. Ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ dẹ̀ ni Olúwa ní kí n sọ fún àwọn kan. Olúwa ní ohun tó ti ń jà fún pé ìgbà wo ni ó jà mọ́ mi lọ́wọ́. Olúwa ní tó bá múra ní oṣù July, òun máa gbà fún ẹ lọ́wọ́ alágbára. Olúwa ìlú Olúwa wí, Olúwa lóun máa gba ẹ̀tọ́ àwọn èèyàn fún wọn lọ́wọ́ alágbára tó dì mú. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Gbogbo alágbára tó di ẹ̀tọ́ ẹ̀ mú kan lọ ọjọ́ 3 péré kó fi gbàwẹ̀, kó ka Psalm 125 àti Psalm 129. Gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ alágbára. Olúwa ní July August yẹn, wàá gba ẹ̀tọ́ ẹ̀ padà, wàá gbà padà. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Yes.
Tó ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Mo ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan ni pé wọ́n ní ẹni tó bá sọ àgbàdo mọ́dì, ó da láwàdà díẹ̀. Mo rántí ẹ ti sọ oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀ láwọn ìgbà kan tó jẹ́ pé ó sì ń rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àwọn ọba aládé ilẹ̀ Yorùbá, òun sì ní òwe yẹn fẹ́ẹ́ bá wí, torí Yorùbá ló ní ẹ bá ṣàgbàdo mọ́dì, ó da láwàdà díẹ̀. Oríṣi ọ̀rọ̀ là ń rí lórí ojú òpó ayélujára. Àwọn èèyàn máa ń pè mí, wọ́n ní bẹ́ẹ̀ bá sọ àsọtẹ́lẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀. Kódà ọ̀pọ̀ nǹkan ló jẹ́ pé ó ń farahàn bẹ́ẹ̀ náà nínú àwọn ètò táwọn èèyàn náà sì rí. Mo ti rántí lọ́dún tó kọjá tẹ ní á chẹ́ǹjì mọ́tò tá à ń tì kiri, ó sì rí bẹ́ẹ̀. Tó ń túmọ̀ sí pé ibi ọ̀rọ̀ dédé yìí ṣáà sọ pé àsọtẹ́lẹ̀ tẹ sọ nípa pé yẹ̀yẹ́ àwọn ọba aládé ń bọ̀ ni ló ń ṣẹlẹ̀ báyìí.
Gbogbo ẹ̀ jùlọ, a fi ọpẹ́ àti ògo fún orúkọ Ọlọ́run, ẹni tó ń lò wá, tó dẹ̀ níṣẹ́ tó ń ṣiṣẹ́. Ọlọ́run gangan ló níṣẹ́, alágbàṣe lásán, mẹ́sẹ́ńjà lásán lèmi. Mo kàn ń deliver message ni. Now, òní tí a bá sọ nǹkan tí ò dáa tó wá sí ìmúṣẹ, inú mi máa ń bàjẹ́.
Kí ló dé?
Ìdí ni wípé ó túmọ̀ sí pé a gbàdúrà tó láti lé ibi yẹn dànù, àbí àgbégbèsẹ̀ tó yẹ ká gbé láti mú kó má wáyé. Olúwa ò ní ti ẹnu wòlíì sọ ibi kíbi dẹ̀ ṣẹ. Àwọn ìkà ni a sọ ibi móbi ṣẹ, àwọn ìkà ni a robi móbi ṣẹ. So gẹ́gẹ́ bí wòlíì tẹ̀mí Ọlọ́run gbénú ẹ̀, tá a bá sọ àwọn kinní yẹn, ìkìlọ̀ ni, kò sí ààyè kankan bẹ̀ pé wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ náà ni nídàkejì, tá a bá sọ ọ̀sọ̀tẹ́lẹ̀ rere fún ẹ, a máa sọ fún ẹ ìgbésẹ̀ tó yẹ kó gbé kó fi ṣẹ. Tó bá gbé àṣẹ, tó bá dúró tiri àṣẹ. Habakkuk 2, only the vision is for an appointed time, though it delay, tarry, wait for it. Ó ní kó dúró dè, yóò wá sí ìmúṣẹ. Ha. So tó gbọ́ rere, tó gbọ́ kínní, ó ní ìyójúṣe láti kó. Now, lórí ohun tí ẹ béèrè pé lórí àwọn Ọba, ọ̀rọ̀ náà sì dàbí movie
Ọba. Bíi fíìmù.
tí ó sì máa ní season.
Lélẹ̀ tá a sì ń wò yìí, kò tí ì parí.
Kò tí dé conclusion rárá, kò tí dé last scene. Bẹ́ẹ̀ ni. Ṣé rí àwọn tó wà nídìí ẹ̀ pọ̀, àwọn tó wà nídìí ẹ̀ pọ̀.
Bí kíni?
Ṣùgbọ́n lọ́rọ̀ àwọn gbogbo nǹkan ní kọ́ ni wòlíì máa ń tú sórí afẹ́fẹ́. Lọ́rọ̀ àwọn Aláàfin àti Ọ̀ọ̀ni, gẹ́gẹ́ bí wòlíì, èmi máa rọ Aláàfin tuntun, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n lákòókò yìí. Oríṣiríṣi challenge ló máa wà. Ìyá ní ẹ ṣe báyìí, tọ̀wọ́n á ní ẹ ṣe báyìí, ìyá akíní á ní ẹ ṣe báyìí, eléyà á ní ẹ ṣe báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí nǹkan kan kó jẹ́ priority lọ́kàn yín. Priority yẹn náà ni wípé kẹ́ ẹ fi àpẹẹrẹ lélẹ̀ wípé lásìkò yín gẹ́gẹ́ bí Aláàfin àti Ọ̀ọ̀ni, Ẹ jọ ṣiṣẹ́ pọ̀ fún ìgbésókè ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kí Aláàfin kó mọ̀ wípé tí wọ́n bá lè gbé ìgbésẹ̀ yẹn pé kí ìrẹ́pọ̀, káwọn èèyàn gan máa wádìí pé Ọọ̀ni àti Aláàfin ọ̀rẹ́ ni wọ́n, wọ́n dé ọ̀rẹ́ kòríkòsùn, á wà ní àkọsílẹ̀ títí pé Aláàfin kan jẹ tí ìrẹ́pọ̀ ńlá wà láàrin àwọn àti Ọọ̀ni. Ọdún náà, oríṣiríṣi àwọn ìtàn làwọn èèyàn máa mú wá pé nǹkan báyìí l'Aláàfin fi ju Ọọ̀ni lọ. Ẹlòmíà mọ́tò tiẹ̀ wá, nǹkan báyìí ni Ọọ̀ni fi ju Aláàfin lọ. Gbogbo ẹ̀ jùlọ, ta lẹni tó fi wọ́n sí ipò? Ọlọ́run lẹni tó ń fi ọba jẹ. Òun náà ló dẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti fi dé ipò yẹn, tó dẹ̀ nídìí kan tó fi débẹ̀. Èmi dẹ̀ mọ̀ wípé àwọn kan wà tí wọ́n fẹ́ kán jókòó sórí àtẹ yẹn pẹ́. Gẹ́gẹ́ bí Joseph ṣe sọ pé ibi ilẹ̀ yìí ń rò sí mi, ṣùgbọ́n Olúwa padà ó sọ di rere. Olúwa tí ń gbẹnu mi sọ̀rọ̀ sí Aláàfin pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n rò sí bàbá yìí ó máa di ire, ṣùgbọ́n kó tó di ire, àkíyèsí wà o.
Ìyẹn fún Aláàfin.
Bẹ́ẹ̀ ni.
Ọba Ọ̀wádé.
Bẹ́ẹ̀ ni. Joseph, gbogbo ibi tí wọ́n ṣe sí kò rí ìta tí kò bá ti pàdánù ẹ̀ nígbà tí ìyàwó Pọ́tífà sọ pé wá bá mi sùn. Tí Aláàfin, ọ̀rọ̀ gbàsùn kan là ń sọ o, ṣùgbọ́n ohun tí a fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé àwọn nǹkan kan máa máa mọ̀ọ́mọ̀ jẹ jáde, torí pé àwọn kan dúró, àwọn àìfojúrí kan dúró, àwọn ipá kan àìfojú kan dúró wípé a fẹ́ jẹ́ kí ayé mọ̀ pé Aláàfin kọ́ ló yẹ kó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ń ṣe ẹni tọ́lọ́run ti fi jẹ, ta ló fẹ́ yọ ọ́? Ọlọ́run ló mú Dáfídì, àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ pé àwọn ga. Ọlọ́run ló yàn, Ọlọ́run ló fi síbẹ̀, ó dẹ̀ nídìí. Ṣùgbọ́n wá kù wípé kí wọ́n fi àkíyèsí sí, kí wọ́n gba ẹ̀mí Ọlọ́run láàyè láyìíká wọn, kán gba ìtọ́ni Ọlọ́run láàyè láyìíká wọn, kí wọ́n make history pé lákòókò tiwọn ilẹ̀ Yorùbá ó tùbà ó tùṣẹ́.
Ṣáfẹ́ ní
pé láàárín àwọn lọ́balọ́ba gbàtà Aláàfin jẹ, ìrẹ́pọ̀ padà.
Ṣáfẹ́ ní báyìí wọn tí make history báyìí ni.
History lọ́nà wo?
Gbogbo tó ń ṣẹlẹ̀ náà ni. Àwọn èèyàn kan ló sọ bẹ́ẹ̀, wọ́n ní ṣáfẹ́ sọ pé wọ́n tí make history báyìí.
Ayé burú gan. Ibi táyé burú sí ni wípé wọ́n á fẹ́ kéèyàn make history búburú, kọ́ lè sọ pé nígbà tiẹ̀ ní nǹkan báyìí ṣẹlẹ̀. Ṣùgbọ́n ohun tó Olúwa bá mi sọ lórí Aláàfin ni wípé kán lọ ka Genesis 50 verse 20. Ibi ni wọ́n rò, ṣùgbọ́n Olúwa máa sọ di rere fún Aláàfin o. Bẹ́ẹ̀ ni, wọ́n kọ̀ gbà kíyèsí, kán dẹ̀ rí wípé àwọn nǹkan kan wọ́n jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó gbọ́n wọn ju àwọn ọ̀tá wọn lọ. Mo fẹ́ kí wọ́n máa gbàdúrà fún Aláàfin yìí. Ọlọ́run ní ètò fún wọn. Olúwa gbọ́n Aláàfin ju àwọn tó ń wá ìṣubú wọn lọ. Àdúrà tèmi ń gbà fún wọn nìyí, torí àwọn kan dúró sẹ̀ pé àní àjẹ́ kó ṣò wípé ṣé gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀, ṣó wá ṣeé ṣe pé kò ń ṣe owó náà fi ra kù, ṣó wá ṣeé ṣe pé Ọlọ́run ló yàn wọ́n lóòótọ́. So bó ṣe rí nìyẹn.
Àwọn kan sọ pé àwọn tó ń tẹ̀lé Aláàfin Ọ̀yọ́ pé àwọn gan ni ń dá wàhálà lẹ̀. Ẹ gbọ́.
Ẹ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn à lè fẹ́ kù, ó nọ́mà. Mo rí pé ẹ wò mí pé ibo mo tún já sí, ibo la já sí.
Mò ń wò yín náà ni o.
Ẹ ó ṣe rí, téèyàn bá ń tẹ̀lé yàn, ẹni tó ń tẹ̀lé ẹ, ọ̀dọ̀ ẹ ló ti ń jẹ. So ìgbà míì ó ṣeé ṣe pé ẹni tó ń tẹ̀lé yàn, torí pé ó ń jẹ lọ́dọ̀ ẹ, ó ní ó máa máa kì ẹ́ ní ìfúnkan kó máa ṣe ohun tí ò tọ́, kò ní fẹ́ sọ ńgbà míì. So téèyàn bá wá rí èèyàn rere tó yẹ ká, tí òun torí ohun tó ń jẹ, tó bá báyàn sọ òótọ́ ọ̀rọ̀ kéèyàn gbọ́, bọ́ọ̀lù wọn ṣọ̀wọ́n, irú wọn ò ṣe bẹ́ẹ̀ sí láyé mọ́. Torí ká jẹ ká jẹ, Bámúbámú mo yó, èmi ò mọ̀ bíbí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan, òun ló pọ̀. So irú yẹn is not a new thing. Ó ní àwọn kan náà tó máa máa tẹ̀lé Ọọ̀ni tá máa tún ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So ìyẹn is not a new thing. Àwọn ló wà lórí ìtẹ́. Ó kàn dàbí ọ̀rọ̀ Joseph ni. Tó bá decide lọ́jọ́ yẹn wípé ẹ̀yin ẹ̀gbọ́n mi, síbẹ̀ yín lẹ tà mí, ìyà máa jẹ yín ni, ebi máa pa yín ni, ebi á pa wọn o. Ṣùgbọ́n wà ní àkọsílẹ̀ pé Joseph sì tayọ, ó sì fìyà jẹ àwọn ọmọ bàbá ẹ̀. So bó ṣe rí nìyẹn. So pé followers yẹn kọ́ ni issue, àwọn ló wà lórí ìtẹ́. Ọgbọ́n tí ń gbé ní borí àwọn tó wà ṣubú ẹ̀ ní ká máa béèrè fáláàfin.
Àkójọ ọ̀rọ̀ yín báyìí ni wípé kí Aláàfin kí wọ́n kọ ìwé ìtàn rẹ̀ lásìkò yìí, àbí?
Olúwa létò yẹn fún wọn, a dẹ̀ ń gbàdúrà fún wọn, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ kí prophecy tó ṣẹ mọ́yàn lára, good prophecy, ó ní àwọn ìgbésẹ̀, ó láwọn àkíyèsí.
Pé kì í wá lásán.
Kò wá lásán, kọlọ́run kó ràn wọ́n lọ́wọ́.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Bí ọ̀rọ̀ dé yìí, ẹ jẹ́ á máa ṣe lọ lórí ètò. Ẹ bá wa dárúkọ yín, kẹ́ ẹ sì pe nọ́mbà yín fáwọn èèyàn.
Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08116038917.
Tọ́, ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ̀yin èèyàn wa, mọ̀démọ̀gẹ́ ìpéǹpéjú làlá fìlà. Bí fìlà bá kọjá péǹpéjú, á di bàbá sí òsì nǹkan. Bí gèlè gan bá kọjá ìpéǹpéjú, á di màmá sára lé o. Ibi láti máa ṣẹnu ró. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ sójú òpó ìfi èrò ẹnìyàn sí, ẹ jẹ́ àmì ìròyìn, ẹ pín fáwọn ẹlòmíín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́, ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí nítòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ǹjọ́ nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé bóyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí bá ṣe fojú rí lónìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí. Pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtú ni. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá irọ́ ni, bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. A ní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì míì wá. Ékà méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọ́n lẹ́yìn rántí.
Ékà 5 Èmi ń fẹ́ ṣe ní bíbà yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Pé éka 5 òun ni tí ń bì Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
ní bíbà yìí. Pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti Syntex.
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
Náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ì bá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè báyìí. Ní tí tó ń Fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wa ó máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí, àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín.
Ọ̀dà.
Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe, a ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn. Fantastic. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà, eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tẹ́ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.